Hello, everybody. It's me, your girl, Jennifer. How is you? How is your family? I want to talk about www.scene1.tv. Yeah, that is the place you watch the latest episode of Jennifer Diary and our latest movie, TV show, cooking game show of Jennifer from Scene One Production. You just subscribe to www.scene1.tv and guess what? You can download the app. Yeah. It's on Google Play Store, it's on App Store. You can download it for your iPhone, iPad, Android, and enjoy yourself. Of you.
Wíwá sókun ẹ̀. My favourite colour, red. Aṣọ ń pè lẹ́nu, aṣọ ń pè wọ́n gbà campus. Ah, ilé ìgùn. Ah, wọ́n sábà báyìí. Kí ló kà sí mi? Aṣọ pé nù. Ah, àkọ́dé.
Tẹ́lọ̀ tó dorí kodò ní ntọ́ràn.
Sùràsùrà.
Tẹ́lọ̀ tó de. Ah.
Iṣẹ́ pọ̀ fún ọ lónìí.
Ẹ̀ẹ́.
Sọ̀rọ̀ àwọn ọmọ. Sọ̀rí skẹ́ẹ̀tì. Ọba ń ka sókè báyìí. Sọ̀rí ibi tó dé. Ẹ mú ọ lè bá wọn.
Ṣé kò wá ní kéré báwọn?
Kò kéré. Mo ṣe máa ń wọlé konú. Ọba ń ṣe bẹ́ẹ̀ o. So kí mi owó mi.
Ọ̀gá o, lẹ́nu ìgbà tó wá lọ iléèwé gíga lẹ́kọ̀ọ́ yìí, gbogbo aṣọ rẹ lọ fẹ́ sọ dèkísà mọ́ra rẹ lọ́rùn.
Ẹ dákun, ọ̀gá Sùrà, kí n tín. Ṣèbí ká ẹ ti rán sọ ká ẹ gbowó ni. Èrò wá lè tọ̀ tẹ́ wá ń palẹ̀ mi lórí. Bẹ́ẹ̀ bá mọ̀ pé ìránṣẹ́ bá ń gbà sọ mi àbẹ́wò lò sí. Kí ló fara nù?
Wọ́n ràn wọ́n ràn. Kí ni eégún mi ń ṣe tẹ́lẹ̀ tí ò lè fàárọ̀ jò? Bọ́ bá ṣe ní ràn ń bọ̀ ràn ń gbìyànjú.
Bẹ́ẹ̀ bá mọ̀ bá kí ló wá dé tẹ́ wá ń rojọ́ òsì.
Ń gbìyànjú.
Kéré lówó lówó mi fi ìfẹ́ gbóra nù. Ìlú Èkó tí ń lọ yìí, wọ́n mọ̀ gbà ní. Torí pé èmi Sùlíyà kan. Gbogbo ayé tòrò ìkan ni. Wọ́n máa ṣe kí ni wọ́n máa tẹ́ẹ̀kì.
Jenny baby o, Jenny baby o, Jennifer. Jenny baby o, Jenny Jenny baby, Jennifer. Jenny baby o, ọmọge tó rẹwà tó gbafẹ́. Jennifer. Jenny baby o, ọmọge tó rẹwà tó gbafẹ́. Jennifer. Jenny baby o, ó yá rọra máa jòdì skéské. Jennifer. Jenny baby o, rọra máa jòdì skéské. Jennifer. Jenny baby, Jenny baby o, rọra máa ṣe lọ. Jennifer. Jenny Jenny. Sùlíyà lorúkọ bàbá sọ ẹ ò Jennifer ọmọ. Sùlíyà lorúkọ màmá sọ ẹ ò ọmọge. Sùlíyà kan ayé tòrò kan àjọ ń lò gbà lábúlé wa o. Sùlíyà kan o ayé tòrò kan àjọ ń lò gbà. Ìgbà ló yí bírí lọmọ bá relu Èkó. Ìgbà bá yí bírí lọmọ bá relu Èkó. Sùlíyà gbaná jẹ́ o ló bá korúkọ dà ló wí pé orúkọ tó bá wù ní ṣáàlà ń jẹ́ lẹ́yìn odi. Orúkọ tó bá wù ní ṣáàlà ń jẹ́ lẹ́yìn odi. Bèbí orúkọ tó bá wọn mọ́ lọ́mọ ń jẹ́ lẹ́yìn odi. Sùlíyà bá gbaná jẹ́ o ló bá korúkọ dà ló wí pé Jenny, Jenny o, Jenny o, Jenny lèmi ó máa jẹ́. Ló wí pé Jenny baby o, Jenny baby lèmi ó máa jẹ́. Ee, ló máa ń rèdí ske ske, ló máa ń ṣojú spe spe, ló ń rèdí ske ske, ló ń ṣojú spepe. Ee, àwọn bèbí tún wá yarí wọ́n pé irú èwo lèyí. Ee, àwọn abúlé tó wá sílùú Èkó tó tún wá ṣoge ṣe. Jennifer. Ọmọ lábúlé tó wá sílùú Èkó tó tún wá ṣoge ṣe. Jennifer. Jenny, Jenny baby o, ó yá rọra jù.
Kí ló ń sọ ń sìn? Kò funny náà, kó tó ń sọ funny. Wà gbà tá a ti ń dúró de Franca, ó kàn dá wa dúró, àjókòó ìyàkalẹ̀ ń bẹ́ẹ̀ ṣáà ní nǹkan mi ta fẹ́ ṣe ni.
Ah, ah, má bínú náà. Ó ṣàwọn kí Franca láti rí admission officer yẹn. Ó yẹ káànú ẹ̀ tẹ̀ ṣe ẹ̀ náà, ó yẹ kó yí ẹ̀ jù
But ó ń dá wa dúró náà, ó dẹ̀ níbi tí gbogbo àjọ agree máa ń lọ lẹ́nu. Tá a bá dẹ̀ rí a lè move.
Ok, má bínú. Nǹkan tí màá ṣe ń sìn yẹn jẹ́ pé so that a lè hurry up, yeah?
Wọ́n tá máa ṣe kára máa lọ lé wa ni. Ó dẹ̀ takú sínú kíláàsì. Ah, ah. Ó ga. Ó ríran wò ni. Ó bó ṣe rí ibi pẹpẹ yẹn. Oríṣiríṣi wà ní school yìí o.
Ó ga tí ẹ wo búùtù yẹn náà.
Ó tún wọ pyjamas lórí bàtà tó. Ta ló fún lady yìí l'admission sí school yìí náà? Mo wà very sure pé remote control ló mú dání. Ọlọ́run, ó lè gba betting ẹ̀. Mo lè tẹ̀lé lady á má
Bọ̀, má bọ̀, má worry, mi já lọ.
Mo pity ẹ̀. Ṣé ìmúra ló sọ ọ́ dìdàkudà báyìí? Já máa lọ. Tí ẹ̀gbọ́n ti pọ̀, ìwọ ló jẹ́ kí n tẹ̀lé mi bá ti tẹ̀lé. Mo ló fẹ́ tẹ̀lé lọ.
Hello.
Ọkọ mi.
Mọ́mí.
Àbẹ̀kẹ́ àgbé ọmọ olólà tí mú kó abẹ lẹ́ olówó orí mi ó ti délé ìwé.
Àlàáfíà mo wà, mo ti dé Èkó. In fact, campus wa mo wà báyìí.
Lẹ́ o.
Mo àjẹ́ ń bá sọ̀rọ̀.
Bó o ní ṣé ọkọ̀ sádàmú rẹ?
Ní o gbé kinní wá jẹ́ ń bá sọ̀rọ̀.
Kí àti àní ẹ tiẹ̀ sì jábọ̀ mọ́ sọ̀rọ̀ tá a fẹ́ bá sọ̀rọ̀ kí n gbogbo èyí ò ní sìn.
Ebi mo ní kó o bá ń pe nọ́mbà rẹ̀ ní èmi lọ́sàyẹ kí n bá sọ̀rọ̀. Bó o ní ọmọ mi, èmi bàbá rẹ ni.
Báà mi, àlàáfíà mo wà. Ẹ lọ fọkàn yín balẹ̀ o. Èmi ọmọ yín ti dẹ́kọ̀, àlàáfíà dẹ̀ mo wà ń bí. So kẹ́ lọ fọkàn yín balẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, èmi ti fọkàn balẹ̀. Ìyá rẹ lẹ̀mí rẹ̀ gbóná ní òde kò rí, ní òde kò rí tí tẹ́rù ń bà.
Ẹ bá ń sọ fún ọkọ lọ fọkàn balẹ̀ o pé Sùlíà ti dẹ́kọ̀ o, Sùlíà ti wà ní kámpọ́sì sí o.
Ọmọ rẹ ó ní kí n fi ọlọ́kàn balẹ̀ pé kò sí wàhálà kankan, ayọ̀ ló ń gúnlẹ̀ o.
Ẹ mo ti gbọ́ ẹ̀sán tẹ̀sán, ẹ má jẹ́ kó.
Ẹ mo ti fi lọ́kàn balẹ̀ o, ó ti gbọ́. Ẹ bí gbogbo iléèwé rẹ bá ti wá ṣe ń lọ sí gbogbo rẹ̀ ní kó máa fi tó mi létí, kó máa pe aago ọ̀rẹ́ mi tí mo fún ọ̀hún, kó máa pe aago rẹ̀ sọ gbọ́. Ẹ kó máa pè sínú rẹ̀, bọ́ bá ti pè sínú ẹ̀ gbogbo bọ́ bá ti jẹ́ lélẹ́yìn wọ́n máa ṣàlàyé rẹ̀ fún mi dáadáa.
Ó dà, mo ti gbọ́, ìmọ̀ pé yín létà.
Ọ̀làlùbáríkà ọ̀kàrí ọmọ òjé ìjẹ́gà ẹ bá múrò rẹ̀ bóyá tí ekọ ọmọ ẹdun jẹ́gẹ́dẹ́ tí iye mẹ́tú ọmọ ọ̀gá mọ́kò wọn gbọ́dọ̀ jẹ́rìn ẹ̀gà.
Ẹ actually náà mo fẹ́ lọ parí registration mi. Ẹ tí n bá parí ẹ̀ ń mọ̀ pé yín létà. All right, bye mi. Thank you, bye bye.
Jenny baby o, Jenny baby o. Jennifer.
Ẹ kínní mọ̀ ti dákẹ́.
Bàbá Sùlẹ̀ bí ọba wa dákẹ́ ńkọ́, bí ọba lọ Bí ọba lẹ́mọ̀ Ọ̀dà ẹ sá fún ọmọ ní pálukú ẹ kẹ́ ẹ fún lówó ẹ.
Ó ti lọ. Wọ́n ti gbé lọ. Ń gbọ́ tí ó ti jẹ mọ́wó báwọn.
Ìṣẹ́jú 5 ni.
Ní kíni ṣé lẹ́nu ṣe tá a sọ̀rọ̀ tó dìde ńlẹ̀.
Sọ́tàn ṣé mo wí.
Nìkẹ́ni ewu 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 ẹ̀ mélòó la ṣẹ́jú lẹ́nu ṣe tá a jókòó ń bá ọ̀ lọ́ọ̀bì kankan.
Ìṣẹ́jú 5 ni ẹ wò ń bí ìṣẹ́jú 5.
Àbí ní ìka àjọ wà.
Ṣé irú ìṣẹ́jú bá ń la wá wí ni? Ẹ dákun ẹ kó kàtìkàtì sọ̀hún oje irú ìṣẹ́jú bá ń la wí. Èló wà lówó jẹ ọmọ?
Múrí 5.
Lẹ́nu ṣe tá a ranjú kalẹ̀ tá ó jẹ́ ìbọn ọmọ yàn ó jẹ múrí 5 lẹ́nu gbó bá ń fún múrí kan.
Múrí 5 lówó mi o.
Múrí 5 bò ó.
Sọ fún mi, lọ fún múrí kan.
Ẹ̀yin náà fún múrí kan wò, mo ti rómoró yẹ mo kókó lójú kọ́ bọ̀ mo ní lọ. Ẹ̀yin náà fún.
Ó dẹ̀ tún try number ẹ̀ lẹ́ẹ̀kan sí wọ́n mi ti ń pẹ́ jù o.
Ó ṣàrí pé òun náà ni mò ń try, ó dẹ̀ ti switch off, kí ló fẹ́ kí n ṣe?
Franca switch off phone.
Sọ fún mi pé kó yẹ ká máa ní sùúrù fúnra wọn ò gbọ́rọ̀.
Becky, Franca switch off, okay.
Sulia! Ah, I saw it.
Ọmọ pé mọ̀ pé.
Sulia!
Ọmọ pé ọlọ́wọ́ síbí.
Kí ló wá ṣe ń bí báyìí?
Ah, campus mi nìyí náà, wọ́n ti mú mi ń bí yìí.
Really?
Yeah.
Ó ti dágbà ẹ̀ kájọ máa gbádùn lókù.
Becky, Becky àti pẹ́ jọ jẹ́ ká lọ.
Sọ́wọ́n náà tún ń pè ní Becky ni.
English name ni Becky yẹn.
Okay, Becky.
Sulia, má bínú, a ní lè dúró pẹ́ because a lọ síbi kan. Yeah. Jẹ́ kí n fẹ́ nọ́mbà mi.
Ó dáa, yẹ ìgbà mo ní fóònù. Sọ láìkí ẹ ni.
Mo wà ní Independence Hall, room 102B. Ẹ kó wá bá mi bẹ̀.
Becky, course wo ni wọ́n ń ṣe ń bí?
Course wo ni wọ́n ṣe?
Ah, Yorùbá education náà ni.
Ó wà okay.
Okay.
Becky. Ó wà okay.
Becky, please.
Ọ̀rẹ́ mi, Ifá tó ṣe fún.
Sulia! Very nice girl. Àtòun àtàwọn parents ẹ̀ wọ́n nice gan.
So òun ló wá fà tó fi wá múra rádaràda bẹ́ẹ̀ yẹn bí ṣé eégún ló rò pọ̀n gbé ń bí báyìí?
Ẹ má blame ẹ, ọmọ kókó nílùú wọn. Ẹ bó dẹ̀ ṣe wà yẹn, òun ni local champion lù wọn.
Local champion ìlú wọn. Òun ló fi wá múra ló fa eye pencil sójú bíi masquerade.
Ẹ ó ṣàmọ̀ kó ṣẹ̀ṣẹ̀ dé ni, máa rí òun náà blend tó bá ti shop ń sìn á wà okay now. Ṣé dẹ̀ rí bó ṣe ń wo yẹn nílùú wọn, Sùlíà kan, Ayétòrò kan ni bó ṣe wà yẹn.
Sùlíà kan, Ayétòrò kan, very very funny.
Ó dẹ̀ ní sùúrù fún mi díẹ̀ náà, báwo ló ń ṣe báyìí?
Lẹ́kàn, kí ló tún fẹ́ kí n ṣe fún ẹ? Mo ti ṣàlàyé fẹ́ pé mo ní láti lọlé lálẹ́ ìnà wàá máa ríra jọ Monday.
But Tutù, ṣé o fi pé ilẹ̀ ti ṣú jù láti lọlé ni? Wá go now.
Kò ń ṣe pé torí pé wà kẹrin fún mi lè ṣe ń sọ nǹkan tó ń sọ yẹn. Mo mọ̀ pé torí ààrẹ ẹ ni. Meanwhile, ilẹ̀ ò tí ì ṣú jù because it's just 8 o'clock. Ah, ah, mo dẹ̀ ṣì lè lọlé mi 10 p.m. tí n bá fẹ́ lọ because I'm not going out of Lagos.
Ah, jóná Tutù. Èmi ò care fún ẹ àbí? You know I do now. Sori, okay, anyway, it's like mo kàn fẹ́ kó lọ́lé lálẹ́ yìí ni.
Oh, but listen, baby. Àwọn parents mi wọn ò ní understand pé wọ́n ní ò jẹ́ kí n lọ rí wọn lé lálẹ́ because wọ́n expect me. Eh?
Tutù, jóná o.
Wo, I love you, baby. Ṣé tó gbọ́? A máa ríra jọ Monday, má fi yẹn dá mi dúró. My chief.
Oh, my baby. You are looking good.
Thank you.
Are you ready for me?
Of course now.
I trust you. Yeah. Just walking majestically. Daddy baby. Alẹ́ yìí ti dùn. Jábọ̀. Ní o jábọ̀.
Kí ló fa gbólóhùn yẹn sìn? Kí ló ṣẹlẹ̀? Ẹ dá mi lóhùn. Kí ló tẹ̀ máa ń ṣẹ̀yìn boys wọ̀nyí náà? Ẹ̀yin mọ̀tẹ́ ẹ̀ níran yìí. Kí ló máa ń ṣe yín náà? What's all this? What's happening? Ah, ìbọn.
Ẹ dúró, ẹ dúró. Kí ló máa ń ṣe ìwèrè iná? Kí ló máa ń ṣe bàbá olówó iná? Ẹ kàn déédéé wá sí school. Ẹ máa gbá àwọn ọmọ ọlọ́mọ. Ẹ tí ẹ fẹ́ mind bóyá ọmọ tẹ wá gbé o, bóyá ó ní èèyàn kan tó ń tẹ̀lé school. Ìwọ wá láyàláyà, wá gbéyàwó tèmi. Ọmọ tí fẹ́fẹ́ sílé rè. Hey guys, kí ni ká ṣe fún bàbá yìí náà? Ṣé ká fìbọn fọ́ orí ẹ̀ ní àbí ká drop ẹ̀?
Ah, ẹ má ṣe yẹn, ẹ jọ̀ọ́, ẹ má ṣe yẹn.
Ká wá ṣe yẹn.
Ẹ jọ.
Anyway, gbọ́ mi dáadáa. Ṣe ni bó ṣe wà yẹn sìn, gbogbo nǹkan tó wà lára ẹ̀ pátápátá bẹ̀rẹ̀ sí kó sórí bọ́lẹ̀tì ẹ̀.
Mo rò pé tí ò di ṣá. Ó yá, bẹ́ẹ̀ kó sílẹ̀ sí kí tó blast brain ẹ̀ off.
Mo rí àbúrò.
Sùsẹ́yìn jọ.
Tí ó bá ṣe pé mo ro tọ́ náà ni, màmá yẹn kò gbé mọ́tò yẹn kúrò bí. Bó ṣe wọ ẹ̀ kó inú ẹ̀ bí mi kó ṣì kó wájú mi.
Dúró ń bẹ̀.
Wo ọmọbìnrin yìí dáadáa. Níjọ́ tí n bá tún gbọ́ pé àbí mo rí ẹ lọ́dọ̀ ọmọbìnrin yìí, àìpò ti dágbére fáyé ńjọ́ yẹn.
Mi ní wá mọ́.
Ká tiẹ̀ tún wá fojú inú wò. Ṣé irú ọmọ yìí ló yẹ kẹ́yìn máa tẹ̀lé? Ṣé eléyìí ò takọ̀ bí ọmọ yìí ni?
Mistake ni.
Ṣé rí mistake sọ pé ẹ̀ṣin yẹn náà ni last mistake tẹ̀ máa ever ṣe láyé yín lẹ ṣe. Ìjọ́ tí bá tún gbọ́ ipe mo rí yín lọ́dọ̀ ọmọ yìí lásán, ẹ gbà bẹ́ẹ̀, ẹ lọ sinmi.
Mi ní wá mọ́.
Ẹ dẹ̀ ní wá mọ́ náà.
Mi ní wá mọ́. Ẹ ṣé sà.
Jóná, torí pé o sọ pé mistake ni, sọ pé ó yẹ ká kọ́ ẹ ní ẹ̀kọ́ kan tó ní gbàgbé mọ́ láéláé. Àbí kí n yín lẹ́sẹ̀?
Ẹ má ṣe yẹn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó máa ẹ jọ̀ọ́. Tútù, ṣé dúnà dúnà, ṣé ilé yín tó ló ń lọ láti lọ ṣe weekend lélẹ̀ yàbí wọ́n ń tẹ́lẹ̀ bàbá arúgbó yàbí? Bí mo ṣe bẹ̀ẹ́ tó kò dúró pẹ̀lú mi lálẹ́ yìí. Tútù, ṣó máa gbọ́? Mo ti ń gbọ́ tipẹ́tipẹ́ kó ń ṣe rànù o. Mo kàn bí ẹni o, mo dídì ṣó ẹ ní alẹ́ yìí ni mo ṣe mú ẹ. Anyway, ṣe bí o ti páàkì ẹ̀rọ tẹ́lẹ̀ pé o fẹ́ lọ ṣe weekend àbí? Sori ń sìn, ọ̀dọ̀ mi ló ti máa ṣe weekend yẹn sọ́jà ní báyìí.
Hello and welcome to Scene One TV. Are you experiencing any problem with our mobile app? Kindly contact our 24-hour online customer service. You can call us or send us a WhatsApp message on +234 8036 334229 or on +234 80 90 717512. Our agents are always ready to respond to any of your complaints. To join the Scene One family, all you have to do is download the Scene One mobile app on Google Play Store or on iOS Store. Don't forget to also subscribe to our YouTube channel to enjoy free, hilarious, and entertaining content like Jenifa's Diary, Industry, and many more. You can also follow us on all our social media handles at Scene One TV. Scene One TV!
Nollywood at your fingertips.
Láti bí ọdún 3 tí mo ti ń try láti wọnú school yìí, wọn ò tún mú mi lọ́dún yìí. Kí ni mo wá ṣe fáwọn people yìí báyìí o? Mo tún jókòó sí wọn lọ́rùn, Láti fi lè mọ bí mo ṣe máa tó láti wọlé. Pàbó mà ní gbogbo ẹ̀ já sí. Ah, ó ti wá sú mi o. Kí ni mo fẹ́ ṣe báyìí?
Senior Zodwa.
Ṣéun, Ṣéun, báwo ni? Ojú ẹ rèé. Mo wà òkè jàre. Anyway, ṣé nígbà tá a wà ní secondary school ni mò ń jẹ́ Òzòdùwà. Ṣé nísìnyí tá a ti wà ní higher institution, Franca lórúkọ mi.
Eh, Aunty Franca.
That's better. That's me. Anyway, kí ló wá ṣe bí?
Mo wá bá àbúrò mi yìí wò bóyá wọ́n ti mú ní school yìí. Admission list la fẹ́ lọ check.
Okay. Kí lórúkọ àbúrò yìí náà?
Túndé lórúkọ ẹ̀.
Túndé, báwo ni? Ṣé wàá okay?
Ṣùgbọ́n àti lọ wo a ṣẹ̀ṣẹ̀ ń lọ síbẹ̀ nsìn ni. Ó dàbí pé mo rí ẹ̀yin náà níbi examination board yẹn, kí lẹ lọ ṣe ń bẹ̀?
Mo wá bá àbúrò mi kan wò bóyá wọ́n mú òun náà ni. Ṣé kò ṣe pé òun rò pé bí àmọ́ ẹ̀ṣẹ̀ fẹ́ ṣe admission mi? Èmi tí mo ti wà ní 300 levels.
Department ò lè wá wà?
Anyway, mo wà ní Department of Social Science, Faculty of Law. Wo, mo ti ní lectures mi ìdẹ̀ fẹ́ pẹ́. So, màá tún máa rí ẹ lọ́jọ́
Aunty Franca. Ó dàbọ̀.
Franca lorúkọ mi.
Mo ti gbọ́, Aunty Franca. Ẹ take care, ó dàbọ̀.
Department of Social Science.
Faculty of Law.
Mi ò gbọ́rọ̀ eléyìí rí mẹ́.
Jenny baby o, Jenny baby o, Jennifer. Jenny baby o, Jenny Jenny baby, Jennifer. Jenny baby o, ọmọge tó rẹwà tó gbafẹ́. Jennifer. Jenny baby o, ọmọge tó rẹwà tó gbafẹ́. Jennifer. Jenny baby o, ó yá rọra máa jòdì skéské. Jennifer.
Kí làwọn Gẹ̀ẹ́sì kó síná? Ah, ọ̀gá o, ọmọ ìmọ̀ ìdùn gọ̀kẹ́ síbọn tẹ́lẹ̀ lé àbí bẹ́ẹ̀ tì. Ah, ọ̀gá o, wọ́n gba nǹkan tó sí èmi gan mo lé ń tèmi. Ah, má fi dẹ́ngẹ́ fún ọtọ́ tí ń pọ́ wọ́n mọ̀ gbà. Ah. Ẹ dákun, ẹ ẹ lẹ́ńbẹ̀ o, mo béèrè room 102B ni.
Ibo ló ti rí lè yẹ gbà mí.
Gbé
Láti bo?
Sájábù yín jẹ ni, kí ló wá fà tẹ́ ń bóyín báyìí? Bẹ́ẹ̀ bá mọ̀ kẹ́ ẹ dẹ̀ sọ̀rọ̀ àbí wò ló sí.
Any work?
Bí òun ṣe oníṣẹ́ ni.
Ní ọ̀dà wọ́n wò.
Jennifer. Jenny baby o, rọra máa jòdì skéské. Jennifer. Jenny baby, Jenny baby o, rọra máa ṣe lọ. Jennifer.
Ta ni ẹ kó wọlé o? Ah, Sulia darling, what's up? Sure, okay.
Mi ò wà òkè rárá, sọ wà òkè ń tiẹ̀.
Sulia, kí ló ṣe?
Becky, ṣé bá ṣe máa ń ṣe ní hostel yín nìyí ni? Wọ́n dẹ̀ insult mi.
Kí ló ṣe fún ẹ?
Bí ṣe wọlé bọ̀, làwọn girls bó ṣe ń pàdé mi lọ́nà ni wọ́n rẹ́rìn náà ń bóyún òsì. Mi ṣe lọ báwọn méjì kan ní ẹ dákun yín béèrè room 102B o. Wọ́n bá rẹ́rìn bí ẹni pàjá gé wọn jẹ.
Sulia, ìwọ náà ló fà á. Nígbà tí mo ti fún ẹ ní room number mi, kí làbọ̀rọ̀ tún lọ béèrè lọ́wọ́ àwọn èèyàn fún? Ṣé bí wàá kàn máa wọ ẹnu ọ̀nà àwọn rooms ẹ̀ tí tó máa fi kan room mi? And besides, Sulia, you look very funny. Kí lélẹ̀ tó dé sórí? Wo pencil ẹ̀, wo bàtà tó wọ̀ sí gown, Wẹ̀rù bó ṣe gbẹ́rù. Sulia, you look funny, ó dàbí masquerade.
In like o. Òun wa nílà nání náà. Ṣebí nǹkan tí bá ní ní ń wọ̀. In like ẹ̀ rárá o.
Má bí mi lẹ̀.
Becky baby.
Hey, Tracy darling.
Hi.
Okay.
Hi.
Oh, intruder wà around. Mama gist later.
Okay. Tracy, mo lérò pé o ti meet Sulia, ọmọ tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ìjẹta yẹn.
Tracy, bó o ní sọ̀wá òkè.
Mo wà pa. Becky, jọ̀ọ́ jẹ́ kí n rí ẹ.
Okay. Sulia, make yourself comfortable, yeah?
Yàrá yín sparkle.
Ń bọ̀ wò Sulia.
Becky, kí ni gbogbo eléyìí náà? Ṣé bí gbogbo wa ti jọ agree? Àfìgbà tó mú ọmọ ẹ wá sínú yàrá, wàhálà ní problem ló gbé tó gbé wọ yàrá yìí o.
Kò sí wàhálà. Hello, girls. Hey, Frank baby!
Hi, Frankie.
Becky.
Yes.
Kí ni mo fọ rubbish náà? Ó tún mú kíní ìwá sínú yàrá wa. Ẹ́
Nǹkan tẹ́mi gan ṣe ń bá sọ́nsìn nìyẹn.
Òun bá sọ kẹ́lẹ́kẹ́lẹ́, ṣé kò tó yẹn ń sọ kẹ́lẹ́kẹ́lẹ́ nìyẹn? Oya oya oya, hey, club there, local champion, idiot, oya, dìde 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 dìde.
Ah, Franca, Franca.
Ẹ jọ ní sùúrù, oya, dìde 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 dìde.
Franca, mi like bó ṣe ń ṣe yìí náà. Ṣé bẹ́ẹ̀ mi àti Tracy ní original occupant nínú ilé?
Yeah. So, ó fẹ́ máa sọ̀rọ̀ sí mi sí nítorí kíní idiot yìí, nítorí kíní ìdọ̀tí yìí ló ṣe máa sọ̀rọ̀ sí mi sí àwọn.
Tó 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 tó, ẹ dákun, ẹ mú jà lórí ọ̀rọ̀ mi o. Tó bá jẹ́ ẹ mọ̀ jà ní excuse kó ń yàrá yín. Àmọ́ Becky, dákun bá mi wọ́ọ̀nù ọ̀rẹ́ rẹ o. Ọmọ pè mí idiot mọ́ o. Èkó tá a wà ní o. Bó bá jáyé tòró ni, ń ti wọ̀. Wàláhì ń ti wọ̀. Torí mo mèsì ọ̀rọ̀ o. Ọmọ mi dáadáa ń ti wọ̀ o, ń wọ̀ o. Ń jáde yàrá yín fún yín. Kò sí látàmú.
Bọ́tà jọ.
Sulia, má bínú.
Becky, did you hear that?
Mi ti ní sí fún iná because èmi àti o tiẹ̀ sínú category kan náà. Dúró dúró, ṣé nǹkan tó fẹ́ kó máa tẹ̀lé wa lélẹ̀?
Mi like nǹkan tá a ṣe yóò ṣe mọ́.
O like ẹ̀, disappointment lélẹ́yìí o, ṣó ti gbọ́? Mi ò gbọ́dọ̀ rí pẹ̀lú wa o.
Franca.
Torí èmi ò ṣe onídọ̀tí o.
Becky, wọ́n lè sọ pé o like ẹ̀, wo idiot yẹn ṣe sọ̀rọ̀ sí pàdé ẹ̀, ó dẹ̀ ń wòran.
Gbogbo ẹ̀yin méjèèjì ẹ wá gang up, ẹ kò knife, ẹ lé ọmọ yẹn lọ àbí? Láti mo sọ fún yín pé ọmọ yẹn nice mi nílùú wọn tó, ọmọ yẹn ló help mi, òun ló jẹ́ kí n mọ bí mo ṣe ṣe WAEC yẹn tí mo pass ẹ̀. Ẹ wá lé lọ, olóore mi lẹ́lẹ́ lọ ẹ ṣe mọ̀. Ẹ̀yin méjèèjì ẹ máa rí ẹnu ẹni gbogbo àjọ wà nílé.
Ṣé òun ló help ẹ̀ ń bí báyìí sí? Ṣé òun ló help ẹ̀ ń bí báyìí sí ló ṣe ń sọ̀rọ̀ sí pàdé ẹ̀ bẹ́ẹ̀?
Fine, ẹ ti ṣe wọ́n sí èmi náà lè ṣe tèmi.
You don't have to talk like that.
Kò sí wàhálà, ẹ ti ṣe tèmi.
Ti lọ nìyẹn jàre, ẹgbẹ̀gbẹ̀.
Oh yes. Jenny baby oh, Jenny baby oh, Jennifer. Jenny baby oh, Jenny Jenny baby, Jennifer. Jenny baby oh, ọmọge tó rẹwà tó gbafẹ́. Jennifer. Jenny baby oh, ọmọge tó rẹwà tó gbafẹ́. Jennifer. Jenny baby oh, ó yá rọra máa jù dí skéské. Jennifer.
Girl yìí kọ́ ni.
Jenny baby oh, rọra máa jù dí skéské. Jennifer. Jenny baby, Jenny baby oh, rọra máa ṣe lọ. Jennifer. Jenny Jenny.
Franca, jọ̀wọ́ lọ mọ nǹkan tán.
Kí ni ẹ?
Sùlíyà lorúkọ bàbá sọ ẹ ò Jennifer.
Wàá kàn ní kí wọ́n lọ òun kọ́tọ̀ òní sọ nǹkan tí mo fẹ́ lọ òun ta ni.
Sùlíyà lorúkọ màmá sọ ẹ ò ọmọge. Sùlíyà kan ayé tó rokun àjọ ń lò gbàlá.
Ṣọ́ọ̀tù ti bẹ̀rẹ̀ ìjà ni, àwọn tó ti jí pátá ó.
Sùlíyà kan ayé tó rokun àjọ ń lò gbàlá.
Báwo wá wo nǹkan tí mo rí náà?
Kí ló rí? Kí ni?
Ó lè bí ìbí báyìí ní girl yìí súnmọ́ jù ṣá.
Kí wàá ní tèmi pẹ̀lú yẹn? Ṣé òun mọ̀ pé kóun ti organize rẹ̀ kó tó máa bọ̀ ní campus ni?
Franca, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, jẹ́ ká jí wọlé náà.
Ẹ̀yin wọ́n ló mọ, wọ́n ló mọ kò jí wọlé ní tèmi. Ṣé tó lè ṣe wá pè mí?
Sulia. Sulia. Sulia ọ̀nà bẹ́ẹ̀ tó máa máa ṣe bí kinní nìyẹn jàre.
Kí ni?
Dìde já wọlé.
Kí n wọlé.
A ní kò dìde kó jẹ́ ká wọlé, ó máa bẹ̀rù náà tún máa máa ṣe ìjẹ́ ìjẹ́.
Ẹ ṣeun o, ẹ ṣeun mi pọ̀.
Wá sí bíbá tó fọ́ nìgan. Becky. Becky baby.
Sule. Becky.
Báwo ni?
Wà ókè. Wọ́n ní wọlé ni.
Ṣé ọ̀rẹ́ mi.
Sulia. Mi ò fẹ́ kó bínú sí wa. Sórí ìwà tí mo wù sí ẹ lánàá. Ṣé àwọn girls tó wà níbí báyìí? Èmi ò fẹ́ kó máa sọ̀rọ̀ sí wa. Kó máa sọ pé bóyá tó ti mú ọ̀kan wá ta fẹ́ wá blend mọ́ràn sùn wa. Tó ti yẹ bẹ́ẹ̀ yẹn, nǹkan tó fà á nìyẹn.
Sulia, sórí lifestyle tí wá yàtọ̀ díẹ̀ ní yàrá yìí o. Àwa máa ń fa gbùrù ni o. Ṣé dẹ̀ rí runs tá a máa ń ṣe ká lè fi look good, ká dẹ̀ bẹ̀gbẹ́ pé ká dẹ̀ tọ́jú ilé wa ni o.
Ó ṣàríwá.
Ẹ̀yin guys, èmi gan já sí. Ah, èmi gan dan já sí ẹ̀. Becky, sọ̀ọ̀sọ̀ fáwọn ọ̀rẹ́ rẹ ni. Lábúlé wa, èmi Sùlíà kan, Ayétòrò kan ni. Ah, Becky sọ fún wọn.
Èmi náà rí bẹ́ẹ̀, mo rí bẹ́ẹ̀.
Ah, kò sọmọ náà tó lè bẹ́ mi Sùlíà forí gbárí o, wọ́n mọ̀ ń lẹ̀ ní báyọ̀ báyìí, wọ́n mọ̀ dúró kánà kan ni.
Mo sọ fún yín pé Sulia náà sọ jìnnà, she's a good girl.
Ẹ ṣeun.
Ẹ Sulia, má bínú, ó lè máa gbé yàrá
Ó ti tán, ẹ ṣeun mi pọ̀, ẹ ṣe o. Ah, mo màmá gbá wọn báàgì mi sí báyìí.
Ẹ àdúró dúdúdúdú àdúró, ọ̀dọ̀ ọ̀rẹ́ náà ló máa gbé sí, ọ̀dọ̀ ọ̀rẹ́ náà ló máa wà.
Ah, ah, Becky, ṣé wọ́n lọ ní gbogbo bàtà yìí báyìí?
Yeah, èmi náà.
Ah, ah.
Sulia, má tẹsẹ̀ bọ̀ yẹn, kò lè ṣe.
Ó jẹ́ ìsirayì ẹ̀ náà. Ah, Becky, ọ̀rẹ́ mi.
Sulia, rọra o.
Ọ̀rẹ́ mi. Ah, Becky, ọ̀rọ̀ ti sùn tí mo rà gbà tó fẹ́ ṣe wáyé kí o. Ah, ló wá ní táwọn ìṣẹ̀ tó mọ̀ ọmọdé wọn sí báyìí. Ah.
Martin's Fields Anomaly album out now with smart hit Necessary.
Ó necessary àti lówó necessary.
Sometimes featuring Chinko Echo and Trod.
Sometimes when I go down on my knees and pray, I don't even know what to say.
Why?
Why are you alone, fine baby like you? You supposed to be.
Shiriri. Secure the Bags featuring Fouls the Bad Guy.
I just want to secure the bag.
Judice. Show Me, and much more.
Oh yeah, show me.
Download or stream now. Martin's Fields Anomaly. The album is out. Grab a copy today.
No, kí ni yóò funny náà, kò funny. Ìyá ní sùúrù, ìwọ la fi ṣe yẹ̀yẹ́ látẹ̀kọ́ ní sùúrù. Sórí bá ṣe fi ẹ̀ ṣe yẹ̀yẹ́.
Ẹ̀rín ló ń pa wọ́n.
Ó sì ti wá tó time. I need láti fún ẹ ní gbogbo tutorials tó need láti mọ̀ bá ṣe ń ṣe ń bí báyìí. Yé ṣe bẹ́ẹ̀ yẹn, obìnrin ò ṣe bẹ́ẹ̀. Sórí obìnrin ò fọwọ́ sẹ́nu, fọwọ́ sí mú, fọwọ́ sétí, etí, obìnrin ò ṣe gbogbo yẹn bí báyìí.
Sórí Sulia, as a big girl, ó ní bó ṣe máa máa jókòó. Something like this. Oya, try. Ah, kí ló dé tó wá wọ́ báyìí?
Má ṣe bẹ́ẹ̀ yẹn, release ẹ̀ díẹ̀.
Bóyá gbé drink
Bẹ́ẹ̀ yẹn.
Gbé. Ṣe pé kò convenient fún ẹ. Then àwọn èdè tó máa ń sọ yẹn, èmi ò like ẹ̀. O ní láti máa sọ àwọn òyìnbó díẹ̀díẹ̀ nínú ọ̀rọ̀ ẹ̀. For example, hello, excuse me, Said what? I mean, you know, as in, what's up? Oh yeah, try.
Hi.
Excuse me. Excuse me. It's like, you know, I mean, everything. Hi.
Sulia ló máa ṣe.
Ṣé mo gbà á? Mo gbà á, Franca.
Kí ni ẹ kọ́ kọjú síbí kí ni tó ń ṣe ń bí èmi náà? Because o ò ready láti learn. Tó bá dé ready láti learn, o ò ní lè bá a ṣe o. Ẹ́ ṣé bó ṣe mu drink? Ní sùúrù, o lè kọ́ kí ní ìjà rẹ̀. Tó bá ti fẹ́ mu drink ẹ̀, wàá ṣe báyìí. Lady like, rọra gbé báyìí. Bóyá wàá wá sip ẹnu.
Máa zip.
Sip. Bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ kọ́.
Becky, kí ló wá dé? Sẹ́yìn wàá mọ̀ ṣe mọ́ báyìí ni. Ó dẹ̀ mọ́ bínú, mò ń gbọ́.
Wàá mú báyìí.
Ah ah, Sulia, ṣé tí ló mu ni?
Becky, kí ló wá fẹ́ ṣe báyìí? Kí ló fẹ́ ṣe? Sẹ́yìn wàá mọ̀ ṣe mọ́ ni. Ah, ó ga o.
Wá rí lẹ́yìn gbogbo yẹn sí. Ṣó ti rí look ẹ̀ iná? I like ẹ̀. Sórí kíní tó dé sórí bíi ìyálámàlà yẹn.
Ah, skull cap ni wọ́n máa ń pè é. Skull cap.
Wàá kọ́kọ́ yọ dànù náà. Àgbé ẹ lọ salon. Wàá lọ ṣerun ẹ̀. Ṣé gbogbo aṣọ ìwọ wàá ṣerun? Ìwọ náà wàá ṣerun tiẹ̀. Ṣó ti gbọ́? Dẹ̀ sórí aṣọ tó ń wọ̀ yìí, alòdì sí. Àá fún ẹ láṣọ bóyá kadẹ̀ yá ẹni, àṣà wa kàn ṣe sí ìmúra ẹ. Then wàá wá lọ ṣe èékánná ẹ àtẹsẹ̀ ẹ, wàá ṣe pedicure and
Pedicure.
Pedicure, not pedi. Pẹ pẹ.
Fẹ́.
Wàá ṣáà ṣe pedicure, ṣàṣà lè kànáà mi. Wàá ṣe kànáà fún ẹ, wàá ṣẹ̀ṣẹ̀ fún ẹ, ó ti yẹ, wàá múra, òye ìwọ náà wàá di. Ṣé wàá rí lẹ́yìn yẹn? Sórí makeup ẹ.
Ó worst.
Oh, in fact, ó worse. Màá kọ́ ẹ ní makeup, màá ṣe makeup fún ẹ. Ṣé ṣe rí kíní tó fi sáàrin orí yẹn, ò ní máa lò mọ́.
Ọ Franca, yìí ní gbà ọ́ lọ́wọ́ rẹ̀. Kí ló adé? Fásán mọ̀ ni, ọ̀ kí n wo Indian film ni, ṣòríṣòrí. Ọ̀rẹ́ kí ni dust tó mú ń lo àwọn obìnrin nínú Indian film. Fásán ni, àmúlẹ̀dì àfìsè sáàkó àfìsè tó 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 dust dust. Ah, ẹ tiẹ̀ dán já sí rẹ̀ bí mo tiẹ̀ tí wọ́n campus yìí rí tán fi sórí. Ẹ̀gbọ́n pa ẹ̀ ni.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀, ìwọ náà ti sọ ní campus ìwọ kí n lò. Nítorí old fashion ni à ń lò mọ́ ń sìn, so ò lè lò ó. Ṣó ti gbọ́? Tó bá dẹ̀ mọ̀ pé ó fẹ́ wà pẹ̀lú wa, ò lè lò ó.
Ah, ó dẹ̀ mọ́ bínú ti gbọ́. Mọ́ bínú o.
Then Sulia, I have a problem with your name.
Ah, yeah. Definitely.
O máa need láti change orúkọ ẹ̀. Ṣorí Franca tó ń wò yìí, Izodua lórúkọ ẹ̀ ń lé, but ní school, Franca ló ń jẹ́. Ṣorí Tracy tó ń wò yìí gan, Péjú ló ń jẹ́ ńlé.
That's a beautiful name, Péjú.
School, Tracy ló ń jẹ́. So ìwọ náà o máa need láti change orúkọ ẹ̀ because o rántí pé èmi gan mi ò kí ń ṣe Becky ńlé.
Àmọ̀ pé náà ni.
Àmọ̀ pé lórúkọ mi.
Àmọ̀ pé ọlọ́wọ́ síbí.
But school, Becky ni mò ń jẹ́. So you must change your name.
Ah, ìmọ̀ orúkọ tí yàn á máa jẹ́ báyìí.
One last thing, Sulia. Ká ní òun rìn lọ sìn, ó wá fẹsẹ̀ kọ. Báwo ló ṣe máa react?
Yé náà ní wì.
Ah, you don't say that. Tó bá rìn lọ sìn tí bá fẹsẹ̀ kọ, máa gbọ́. Ouch. Read my lips. Ouch. Oya, try it.
Ouch.
Ọmọ àrí nǹkan.
You pronounce the word che. Ouch.
Ouch. Ṣé bẹ́ẹ̀ tó máa ń rẹ́rìn náà nu?
Wọ́n fi é ṣe yẹ̀yẹ́ òun rẹ́rìn.
Becky, mo ti rọmọ yìí.
Ara rẹ̀ náà nu.
Wàhálà wà.
Kí ló adé báyìí? It's like, you know, I mean, hello, excuse me. Sára rẹ̀ náà nù.
Ọ̀rọ̀ yóò bọ́ ní ọ̀rọ̀.
Ó ti mọ́ rẹ́rìn náà nù.
Ọlọ́run bá ti bàṣírí káyà lọ sanwó aṣọ ni o.
Ṣùgbọ́n ẹ̀mọ́ tèmi ń wò ẹ aṣọ mọ́ wọn ju ọmọ wọn lójú tèmi.
Tá a bá ti ró tí ẹ̀ gbọ́ ìyá Sùlíà, ńgbò ló ti gbúrò ọmọ rẹ nílé ìwé ńbẹ?
Ọmọ tó jọ mẹ́ta, àmọ́ mo lọ rèé bá ọmọ tí àmọ́ pè lọ́dọ̀ rẹ̀ ń mo rèé bá a pé ṣé Sùlíà pè, ó ní ó pè. Mo á rò pé ó dáa kọ́ bá ń ṣe nǹkan kan, kọ́ bá ń ṣe Ìtìrárì àti pé nọ́mbà rẹ̀ lọ́mọ òun bá pè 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 pè, wọ́n sà ń pé ń ṣe èbó kan, wọ́n sà ní kọ̀ lọ àbí nǹkan, ó ní ìtumọ̀ tí ń sọ ni pé kọ̀ lọ.
Ǹjẹ́ ń wá sí nǹkan báyìí o? Ṣé o mọ̀ pé ńjọ́ Sùlẹ́ ó ti kú nílé, kò sówó kankan lọ́wọ́ mi, kí ni tí ó máa jẹ́ ń sùkúù báyìí o?
Bàbá Sùlíyá, ṣé ẹ rò pé Sùlíyá yín ọmọ èké ni? Ṣé kò tí ní mọ̀ dọ́gbọ́n bí yóò ṣe máa wá ní tí ọmọ jẹ tí ọmọ tọ́ra rẹ̀?
Wo ẹ̀gẹ́ tá à ń lọ ṣe lóko yìí, tá a bá ti lè rówó ẹ̀gbà, n ó sì kówó ẹ̀ lé ọ lọ kọ́ ọwọ́ náà bó ti lọ kó bá ń léèwé. Bẹ́ẹ̀ ni.
Bàbá Sùlíyá, ẹ má ṣe yún o. Èmi ọmọ bì kankan, èmi ọmọ náà o. Kọlu àrẹ ọmọ sì lọ kọ́mọ́ lọ sọnù ńlu òǹlu, ẹ mọ̀ pé ń èkú ò làbà, èmi ọmọ náà o.
Sọ̀rọ̀ rè lẹ́nu abiyamọ, sọ̀rọ̀ rè lẹ́nu abiyamọ. Ń ṣe wàhálà bá ti rówó kó sì lọ kó owó fọmọ ńléèwé, ó tó dọ̀ràn fún ọ. Ìwọ lọ́ọ́ lọ o, tó ti yé ọ.
Ẹ dúró, ẹ̀yin lẹ́ lọ, ṣé mo pọ́kùn ilẹ̀ yín? Ṣé mo pọ́kùn ní ẹ̀yin lè mọ̀nà? Bẹ́ẹ̀ bá sì ní fagídí lọ, kọ̀mọ̀ burú. Ẹnu kẹ́ ẹ lọ eré móhùnmáwòrán, kẹ́ ẹ mọ̀ rèé wó bíi tọkọlà méje káàkiri mọ̀ ní kẹ́ ẹ mọ̀ ṣe kéde rẹ̀, wọ́n mọ̀ wá ń ká ebi òjò bá ń lọ.
Kí ló burú bí kò mọ ṣèwádìí pé bó ń bo lọ gbàdé iléèwé yìí o, ó sì béèrè ọ̀nà, wọ́n sì fi hàn ọ́. Ìwọ lọ́ọ́ lọ.
Ẹ̀yin lẹ́ lọ, ẹ̀yin tí mo sọ ẹjọ́.
Bí n bá kó fún ọ, kó dànù.
Ẹ dúró ná, ẹ̀yin tẹ́mi sọ ẹjọ́ yé yín o.
Jenny baby o, Jenny baby o, Jennifer. Jenny baby o, Jenny, Jenny baby, Jennifer. Jenny baby o, ọmọge tó rẹwà tó gbafẹ́.
Yeah! Sorry, Epele.
Jenny baby o, ọmọge tó rẹwà tó gbafẹ́.
Ouch.
Jennifer. Jenny baby o, ó yá, rọra máa jòdì skéské. Jennifer. Jenny baby o, rọra máa jòdì skéské. Jennifer. Jenny baby, Jenny baby o, rọra máa ṣe lọ. Jennifer.
Ouch.
Jenny, Jenny.
Ouch.
Sùlíyà lorúkọ bàbá sọ ẹ ò Jennifer ọmọ. Sùlíyà lorúkọ màmá sọ ẹ ò ọmọge. Sùlíyà kan ayé tòrò kan àjọ ń lò gbà lábúlé wa o. Sùlíyà kan o ayé tòrò kan àjọ ń lò gbà. Ìgbà ló yí bírí lọmọ bá relu Èkó. Ìgbà bá yí bírí lọmọ bá relu Èkó. Sùlíyà gbaná jẹ́ o ló bá forúkọ dá.
Jennifer.
Ló wí pé orúkọ tó
Mo ló ń pè é.
Ẹ mọ́ bínú, kí n mọ́ra ni mo bínú.
Jenny baby, ọmọ tó sweet.
Èmi Sùlíyà wà ní gbogbo ayé tòrò, mo wá dé kan wá di Jennifer, wọ́n mọ̀ gbà ni. Wọ́n mọ̀ gbà kápọ̀sì yìí ni.
Jenny, Jenny o, Jenny o,
Ṣáà rọra, kó má dálẹ̀ lu.
Ló wí pé Jenny baby o, Jenny baby lèmi ó máa jẹ́. Ló máa ń rèdí ske ske.
Yeah, I'm the one they call JJC. This here is like an autobiography. My life is like a movie.
My life, It's like a Nollywood movie.
my life.
As you see me so, nothing they do me. Actor, no they die.
Ẹ ká.
Báwo ni? Jọkẹ́ ńkọ́?
Wọ́n sọ pé ẹ̀yin lè ráwọn níṣẹ́.
Èmi?
Kọ́ tó ń wí nìyẹn.
Rán Jọkẹ́ níṣẹ́?
Bẹ́ẹ̀ ni. And àtàná tó náà ti lọ, wọn ò tí ì wálé.
Àtàná ló ti lọ?
Bẹ́ẹ̀ ni ma.
But irú ìrìn burúkú wo ni Jọkẹ́ rìn yẹn? Kí Jọkẹ́ máa fi orúkọ mi parọ́ jáde ńlé. Adé wá bá mi ń bíbá.
Ẹ káàsán ọ̀sẹ̀. Káàsán Jọkẹ́. Ẹ kú àmójúbà. Àwa nìyẹn o. Mọ́mí Tolú. Ẹ jọ̀ọ́ mà. Ẹ má bínú mà.
Ẹ jọ̀ọ́, àmójúbà ta ni o.
Ẹ̀gbọ́n ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wọlé sí ni, ṣé ẹ̀ tí ríra ni?
Àǹtí mi.
Ẹ.
Ẹ ṣé mà.
Ìranù, òṣì ara Tamara yìí.
Jọkẹ́ kọ́ nìyẹn. Jọkẹ́! Ah, Jọkẹ́ kọ́ ló kọjá ń sìn. Jọkẹ́! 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 Ibo ló ti ń bọ̀? Shut up! Tẹ̀lé mi bí mo ṣe ń wò ẹ́ yẹn. Ibo ló sọ fún àbúrò ẹ̀ pò ń lọ? So bó ṣe máa ń rìnrìn àrè ní tí mi bá ti sí nílé. Kí ló ń wá káàkiri? Oúnjẹ wà nílé. Mo raṣọ fún yín, mo tún fún yín pocket money torí kẹ́ má bàa ṣèranù náà ni. Ṣùgbọ́n ìwọ ní ìranù yẹn gan-an ló wù ẹ́ ṣe. Jọkẹ́, àwọn aráalé sọ fún mi ṣùgbọ́n mo ò believe. Ìwọ gbójú gbóyà fi orúkọ mi parọ́ jáde nílé. Ẹ Jọkẹ́, ó dẹ̀ mọ̀ pé kò sẹ́nìkan o. Kò sí bàbá, kò sí ìyá. Ṣé bí tó bá ti ń péyàn lábì fúnra ìrà, ṣe bó nítàn á pa fún ẹ mọ́? Ṣùgbọ́n ìranù yẹn gan-an ló wù ẹ́ ṣe, àbí? Mo ti mọ nǹkan tí màá ṣe fún ẹ. Màá dá ẹ padà sọ́dọ̀ bàbá àgbà ní Kogi, ẹjọ́ lọ máa kópa lọ́hùn. Wo bó ṣe kún ojú. Mi ò kúnjú. Ó ṣe kí ni? Dìde, dìde bọ́ síbí. Dìde, dìde, bọ́ síbí báyìí. Miniskirt mi kọ́ ló wọ̀ yẹn. Ah, ó ti kú lẹ́nu. Sórí ńgbà tí n bá fi blade ya ẹni ara tán, màá wá fi ata àjọsìn, màá fi halẹ̀ ọkọ̀ọ̀kan. Bẹ̀rẹ̀ sí ní bọ̀. Bẹ̀rẹ̀ sí ní máa bọ̀. Tí n bá bú ẹ, bẹ̀rẹ̀ sí ní bọ̀. Ó yá, ó yá, máa bọ̀. Máa bọ̀, máa bọ̀ kíákíá. Ṣé oní ìranù ń ẹ̀ ṣe ni? Mi ní gbà fún ẹnu ilé yìí. Bẹ̀rẹ̀ sí ní máa bọ̀.
Scene One TV.
Hello, everybody. My name is Olufunke Akindele Bello, and you're watching Scene One TV YouTube channel. Here is your one-stop hub for African entertainment.
I'm not really happy the way you are treating that girl, Esther, now.
Ṣe girl, ṣe látẹnumọ́ báyìí, ṣe we have talked.
You think you can treat me like that and dump me? You fool!
I didn't do anything.
Don't lie, you did.
Shut up! Move it!
So move it. When you get to the station.
Give me today.
Mama, Mama, wait, please.
you go give me. You go give me, Peter.
Here you get to watch the latest movies from Scene One Production, comedy, TV shows, latest news.
Ìwọ orí pọ́nrẹ́ ni ọ́. Ìwọ wá tẹnumọ́, I don't know you, I don't know you. You know me, àbí you don't know me?
I know you.
Talk before I blow your head.
I know you.
Peace and progress of the town of Ayetoro.
That's right.
So if you're not subscribed, why don't you click on it? Subscribe now. Little secret, click on the bell icon so you get to know anytime there's a new upload.
Scene One TV.
Ọmọ kíkọ́ ṣe fault. Ó púpọ̀ èèyàn ló fẹ́ wà attached mọ́ rẹ̀. Mo mọ̀ bí a bóyá crime ni kéèyàn jẹ́ big girl.
Sáàkì! Sáàkì! Ah ah! Bó o ní? Síláfíà ni. Ah ah.
Excuse me. Saki, Shaki, kí ló ń sọ gan-an? Ìjọ torí Ọlọ́run, kí ló mean?
Shakira.
Yeah.
Ó ló ti mọ girl yìí rí.
Jọ̀ọ́, kò yẹ kó jẹ́wọ́ ló máa béèrè irú question yẹn lọ́wọ́ mi. Definitely o mọ̀ kémi ò lè mọ eléyìí rí. Ajé eléyìí fẹ́ máa ṣe náà. Ó dà pé ó ń ṣe ìrànràn ni. Ó dà pé ó ṣe jì ni.
Ẹ dúró náà, ẹ̀yin ọ̀rẹ́ mi. Jennifer, àbí kí ló máa ń pera ẹ̀? Dúró náà, kí ló rò bó ń ṣe ẹ́ nínú campus yìí náà? Ẹ́ o ti fẹ́ máa bẹ́ àbí? Dúró náà, ibo ló rò bó ti lè mọ big girl yìí rí? Mo rò bójú òun ló wà.
Lajú mi sí kò ti parẹ́ kò ń bíbá.
Sáàkì, èmi mọ̀ ní Sùlẹ̀ kan, Ayétòrò kan.
Ẹ gbà mí lọ́wọ́ ilé. Kí ló ń sọ? Sake, Sulia, Ayétòrò kan, kí ló ń sọ náà? Ẹ wo ìwọ wọnú mọ́tò yìí ná. Má jẹ́ kí ìtàn girl yẹn kàn ẹ́ lára kó má má lọ sọ èdè òṣì tó ń sọ yẹn. And make sure kó kúrò ní hostel yìí. Má bàa irú girl yìí gbé hostel mọ́. Ayétòrò kan. Hello.
Jenny baby o, ọmọge
Kí kí máa kó máa mọ àwọn people báyìí.
Jọ, èmi ń bo mo ti fẹ́ mọ̀ rí.
Jenny baby o, ọmọge tó rẹwà tó fẹ́. Jenny baby o, ó yá rọra máa Skéské.
Mi ò mọ̀ rí o.
Jenny baby o, rọra máa jù dí skéské. Jennifer.
Ah!
Jenny baby, Jenny baby o.
Èmi.
Rọra máa ṣe lọ. Jennifer.
Lémi ni Sákì lóhun ò mọ̀. Ah! Èmi ni Sákì wọ́n lẹ̀. Ah! Lémi Sùlíà kan, Ayétòrò kan. Ah! Ajíòdì o, olówó orí mi.
Ó dákun, dúnà dúnà, o ti ń dàpọ̀ mọ́ra wọn. Sórí tí máa wò báyìí, ó dàbí pé mo ti kú, Ọlọ́run ti wá dájọ́ mi, mo ti wà lálùjá náà tọ̀dọ̀ mi.
Àdìòdìò.
O ò pé já. Tí wọ́n bá ti ń pe Àdìó tó ti yọ, mọ́ fi Àkàngbé sí i, torí Àdìó òun ìdílé bàbá mi náà ti sọ ládìó Àkàngbé, ìdílé mọ́ mi Àdìó oníkòkò, Àdìó Àkàngbé ńkòkò.
Àdìó Àkàngbé
oníkòkò.
Àmọ́
ayé mi, kí ni mo tó ṣe fún ọ?
Ṣèjáde bó ló ṣe rìn lọ́jọ́ òun níjẹta, àdúrà ọ̀rọ̀ tí ń bá ọ sọ, ọwá sálọ ẹ̀rí ọyìn ìrówó ìrìn kankan, kí ló dé?
Irọ́, mo ti rántí. Ṣé tí mo dùn mí lọ́rọ̀ rẹ̀ rèé o, bí mi àti ẹ bá jọ wà nírú kọ̀ǹdíṣàn báyìí, ṣé irú ipò tá a wà ní ìsìn báyìí kọ́mọ kọ́mọ dálẹ̀?
Sọ́ọ̀sà tuntun.
Kí mo wá wà fún tí màá ṣàtúnṣe káyè.
Sáàkì sáàkì, ọ̀rẹ́ mi, sọ́wọ́ òkè.
Àlàáfíà mo wà.
Ojú wọn gún régé.
Ọmọ Sáàkì sáàkì, ọmọ yẹn ń tú wọn sàlẹ̀ ń bẹ̀ òun. Ọ Sáàkì ọ̀rẹ́ mi.
Tọmọ sọpọ̀ lọ́ba tọ́ba ti kú ọ̀dọ̀ mi ìmọ̀ ẹ fine o, ẹ wà beautiful gan. Àní àwọn arẹwà mú padà já sí.
Àdìó rẹ̀ ọkọ mi.
Kò tí ì pè mí jálẹ̀, èmi mo lẹ́nu gan, àwọn aláì mo lẹ́nu gan. Mo mọ Adébáyọ̀ Sàlámì, ẹ mọ tí mo ń ṣe fíìmù. Àkọ́bí bá mi ni lẹ́yìn ìgbà wọn bí ọ̀tán náà bí àwa lé wọn.
Sùlíà, dákun jẹ́ n rí ọ.
Ọ̀fẹ́ rí mi.
Àbí kèmí náà yọjú.
Dúró ń bẹ̀ ọ́. Sáàkì, kí ló dé?
Ìṣòro kékeré kan ni mo ní. Ọ sàmọ kíní GC fún ta fẹ́ gbà. Wọ́n ní èmi pẹ́ close mọ́. Owó mi sì kù 5,000. Ìyẹn mo ṣe ní kí n wá bọ̀ bóyá ọ lè rí 5,000 yá mi.
5,000? Sáàkì, ọ̀rẹ́ mi ni ọ́, mo dẹ̀ love rẹ̀ gan. What are friends for? Mo ń bọ̀ yín fún ọ. Àdìódìó.
Pẹ̀lẹ́.
Eléwé orí mi.
Jókòó jókòó.
Ọ̀rẹ́ mi lẹ̀ sọ̀rí ojú tara ilé mi lánàá. Èmi náà lójú tì í.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi, ó fẹ́ ₦5,000. Mo fẹ́ kó bọ́ ń tọwọ́ bá pò kó bọ́ ń fún un. Sọ́ọ́rí big boy tó jẹ́, mo fẹ́ kó sọ wá bíi pé big boy ni ọ́, sọ tọwọ́ bá pò kọ́ ń jáde.
Sórí locality tá a jọ ń gbé ní oko tá a jọ ń gbé yóò jẹ́ ọmọ mi. Ah, ọmọ mi o, ọmọ mi, ọmọ mi o, ọmọ mi o, ọmọ ìyá rẹ rárá. Obìnrin ń pè mí, mo wá ń ṣagídí pé mo ṣiṣẹ́ lọ bí má ṣe fẹ́ ta ní kò fún ìwọ náà ní kò fún un.
Àdìó mi.
Tó ti dúró mẹ́rin tó tàka pé banko tí sì kò lè ọ lọ táwọn èèyàn mọ̀ pọ̀ ní ráǹkì. Èmi mo ló lọ.
Àdìó díò.
Ìgbéraga ni.
Ọlẹ́nu bí asán.
Mo lẹ́nu bàjẹ́. Èlò ní 5,000?
5,000.
5,000. Agbára Ọlọ́run sì kà á láìla. Ah, mo ti kó pọ̀ ó lè kàn. Akíìmù Balógun, ah, béèrè mi lọ, mo ní wèrè owó lọ́wọ́.
Àdìó
Àwọn ló fi sàṣírí agbára ẹ bí ọba tí ì rí wa kò tí ì kówó lẹ̀.
Fáwọn èèyàn àwa ló fi ṣàtìrí agbára rẹ̀.
O ṣeun.
Wàláì.
O ṣeun bọ̀dá, ẹ ṣeun.
Ẹ ó dàgbà.
Ẹ ṣeun gan kàn ní tán bẹ́ẹ̀.
Tiẹ̀ ó sòrìrè.
Kí tún ni?
Ọ̀rẹ́ mi, Sùlíà kẹ́, Ayétòrò kẹ́. Ṣèbọ́rọ̀ ló sọ, tọkùnrin sì bọ́ bá pọ̀, ó sì kó 5,000 jáde, ó kò lé ọ lọ́wọ́, wọ́n sì kó fèmí. Sùlíà ọ̀rẹ́ mi, ó sì máa wò ó ràn báyìí, bó ṣe ń ṣe yìí, mò ń fọlá rẹ tọrọ ni, ó sì dákun fọ̀nà èmi náà.
Sáàkì, Sáàkì, mo máa ń sọ fún ọ sẹ́rẹ́ yìí gẹ̀ẹ́sì eré àyè ẹ mọ̀ ń sọ ni, èmi ò sọ o. Èmi Sùlíà kan, Ayétòrò kan, nǹkan tí n bá ti fẹ́ lọ́wọ́ ọkùnrin yóò máa ń ṣe fún mi. Sọ bọ́ọ̀sì ti sọ fún mi, ń dọ̀njà sí ẹ̀, ń jọ sí i, mo wọ̀rí sọgbọ́n rẹ̀ mi, ń ṣàtúnṣe bẹ̀ wọ́n ṣàṣe báyìí.
Sùlíà kẹ́, Ayétòrò kẹ́, mi, Sùlíà kẹ́ báyìí, Ayétòrò kẹ́ ni.
ọ̀rẹ́ Ìmọ̀ sísọ.
Ayétòrò kan.
Àmọ̀ sísọ.
Sùlíyà kan.
Àmọ̀ sísọ.
Ayétòrò kan.
Àmọ̀ sísọ.
Sùlíyà kan kan kan. Ayétòrò kan kan kan.
Lémi tí Sáàkì máa ń fi tiẹ̀ tọrọ ni wọ́n dé tí Sáàkì lóhun ò mọ̀ mọ́. Gbogbo ọ̀nà ni wọ́n fi lénu ọgbà yìí. Ṣé nítorí Sáàkì ṣáájú mi wọnú ọgbà yìí, toró ṣáájú mi wọlé ìwé, mo gbọ́dọ̀ di big scale yẹn ni. Nínú ọgbà yìí a gbọ́dọ̀ jọ fà ní, mo gbọ́dọ̀ di big scale ni. Gbogbo ọ̀nà tí èfi gbà ni wọ́n fi di big scale. I got to belong. Wọ́n di big girl nínú ọgbà yìí, wọ́n di o. Sáàkì. Baba Ibo, how this one be for my body?
Asampete, asampete. In fact, this one na you gongo. E fit you well well.
So fit me dada.
Na you be this.
So sure.
Na you.
Okay, mo. Nimele.
This one.
Mo.
Test this one.
Say e no go too tight like this.
This one. Look am.
Ah, mo fire o, mo fire.
Hey, this one na you. Na you be this. Hi, then go take.
Èmi Jennifer.
Na you.
Mo mọ̀ gbà.
This one na you.
Imele náà.
Okay. Look this one o. This one fine o. Take am.
I want am. How much? Everything.
Everything. 7,500.
Ha.
7,500.
7,500. Kí n rè lọ jí láyé tòrò àbí? 7,500. Nǹkan wo lórí igi ni? Dákun, let me pay 2,000. Ṣebí na bend down select, bend down select.
Bend down gini?
Yes.
For here?
Yes.
No be you wey buy am know say na bend down select. People wey dey see you, dem know say na bend down select. Come. You see that place? You go like this. My brother shop dey there. Come go like this. You go see am there. They'll give you for 1,500.
Ah, mo ṣe yún, má ṣe ra bàbá Ibo. Ah, ah, peace now. So the customer rẹ mọ̀mọ́ ni.
Ah, na because you be customer.
Okay, how much you go collect last?
Okay. Everything. Because say na you o, make we for come back. I know say you dey buy this thing well well. 5,000, 5,000, 5,000.
Ah. 5,000.
Eh.
Just like that?
Eh.
Without anything? Ilé sọ 5,000. Let me pay 3,500.
Okay. Oh baby, asa nwa, ịma na ịdị iche. You understand? Na because say na you and I know say you go come back, eh? Okay.
I go deposit 2,000.
Bring that one, my For everything.
Eh, I go deposit. Ṣebí I don dey buy something from you before. I no go run na 2,000 be this.
This one na 2,000 naira.
Yo, oh, èmi Jennifer. Mo mọ̀ gbà ní pé n ti arrive.
Nne man, ịdị iche. That is.
Come on.
That is.
Baba you.
That is.
I go see you.
When you come here, you come carry everything go.
I must be big.
You know, you big now. You mara you dị iche na ịbụ asa nwa. That is, eh.
Big girl.
Hey, ịdị iche. Ịdị iche. Bring my cloth now.
Ọmọ lábúlé tó bá sílùú Èkó tó tún wá ṣe kéṣe. Jẹ́ni jẹ́ni bèbí o, kárájì business.
Ẹ jọ̀ọ́, a fẹ́ rí Chief. Chief James.
Hello.
Hello, sir.
Uh-huh.
You have a visitor here.
Àwọn ladies. Uh-huh. Kí ni wọ́n pè orúkọ ara wọn?
Becky, Becky.
Becky, Becky, sir.
Becky. Ah, mi ì mọ Becky kankan o.
Látọ̀dọ̀ gbogbo big girls.
Okay, sir. From gbogbo big girls.
Okay. Láti ọ̀dọ̀ gbogbo big girl. Okay. Nípa àwọn àbọ̀ lókè. Uh-huh. Ó ṣé. Thank you.
And this third floor. The place is third floor. You can take that step to the third floor. So I can.
Harmony Suite.
Ẹ ṣé.
Àwọn ẹja tútù ti dé. Ẹ gbáradì o, kó ní kálukú bó tiẹ̀. Ah. Yeah. Ó yẹ kí wọ́n sọ ọmọkùnrin digbidigbi ni. Oh baby. Ẹ káàbọ̀, you are welcome, you are welcome. Ah ah, but mi ò bá ojú tí yín ìpàdé rí lọ́dọ̀ gbogbo big girl.
Bẹ́ẹ̀ni, because the last time tó wá I was still around. So torí ẹ̀ ní káwa fún variety.
Ó ti wà pàjù orí gbogbo big girl yìí pé o àlá ẹ̀ ó pé.
Ó mọ ohun tí mo lè jẹ, ó mọ ohun tí mo lè jẹ, ó mọ̀ mí. Ah, but ẹ ṣe wá pẹ́ báyìí, ẹnìkan ní dà tí mo lè sọ fún big girl pé àá mẹ́ta la wà ń bí báyìí.
Chief, actually, àwa mẹ́rin ló yẹ ká wá lè sọ.
Right.
So ẹnìkan wá máa join wa very soon.
Okay, better.
Ṣé wàá rí ìtẹ̀sọ́ lẹ́ẹ̀kan yẹn? Ìyẹn gan-an ládùn bẹ́ẹ̀. Torí èmi tẹ́ ń wo ìtúsọ̀ níṣẹ́ mi.
Okay.
Mo lè lo èèyàn mẹ́ta papọ̀ lẹ́ẹ̀kan.
Okay.
Ìyẹn máa wà romantic kẹ̀. Ìyẹn ni wípé o lè handle èèyàn méjì pọ̀ lẹ́ẹ̀kan náà. Màá tún fẹ́ like yẹn. Inú fíìmù mo ti rí gbẹ̀yìn. Ah! Ṣe ẹ tẹ́ ẹ bá máa ẹ jẹ́ ká jọ yàrá papọ̀ ká bọ̀ mọ́.
Ọ̀rẹ́, ò ń bẹ́, ò ń bẹ́, ò ń bẹ́. Ah ah, mo ní kó wá jẹun, o tún fẹ́ mú mi lọ́wọ́ dání. Ah ah, wà ní sùúrù gan ni o, wà ní sùúrù o. Wo my dear, sórí èmi tó ń wò yìí, èmi ni mo lè handle méjì lẹ́ẹ̀kan ṣoṣo. Tí ẹ kọ́ ǹdínà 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 ǹdínà. Máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi náà. O ṣe báyìí díà. Now, sórí tí ẹnìkẹrin yín bá dé, á wá jọ èmi àti ẹ nínú room. Meanwhile, ẹ méjèèjì ẹ mú ọ ní kọ̀ọ̀kan. So àyábẹ́lẹ̀ eré yá nìyẹn.
Ẹ tíṣẹ́ ọ̀bà pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ẹ bá mi, action ti bẹ̀rẹ̀ nìyẹn.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
But Chief, kí a tó bẹ̀rẹ̀ anything, ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ iye tẹ́ ní fún wa nínú deal tá a fẹ́ wá ṣe.
Ah ah, but a ti sí ìyẹn pẹ̀lú gbogbo big girl now. A ti sọ ẹ tó máa sọ fún yín náà.
Ẹ sẹ́rí asọ́lì ṣe. A kò fẹ́ ṣe confirmation náà ni. Kákọ̀ mọ iye for confirmation sí.
Okay. A ti jẹ́ kó mọ̀ pé a máa fún ẹnì kọ̀ọ̀kan yín ní ₦50,000 each.
Rárá o. Rárá o.
Rárá o.
Ẹ wò wá náà. Ẹ wò àwọn ọmọ tí mo kó wá, ẹ wo gbogbo wa náà. Ẹ wo bá ṣe tó. Pẹ̀lú gbogbo fantasy tá a tún fẹ́ fi yín sí. It's just like never before. Ó kéré o.
Okay. Èló ló fẹ́ ká fún yín?
Well, everything ṣe rí nsìn bó ṣe ń lọ yìí. Please mo expect pé each of us ó yẹ ká lọlé pẹ̀lú 200K each.
Huh?
Yes.
Two what?
200,000.
Ah, kí ló dé? Ṣé wọ́n fi gold sétí ẹ̀ ni? Ah ah, yẹn ti lé jù.
Ẹ sí, a mọ̀ pé wọ́n fi gold sí. Àmọ́ varieties ó yàtọ̀.
Okay na.
So yẹ taste ó yàtọ̀ sí.
Eh? Okay.
The difference is very.
Eh. So confirm.
Yes.
Okay na. Ah, okay. Ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ ká ṣe ní 100K each. 100,000 fẹ́ni kọ̀ọ̀kan. Tẹ́ ẹ bá ti gbà yẹn, ẹ já fọ̀rọ̀ sílẹ̀.
Chief, kò lè tó yẹn.
A kò lè jù bẹ́ẹ̀ lọ.
Ó dà, 100,000 deal, but ẹ máa fún wa ní ₦20,000 each fún cab.
Owó cab kékeré nìyẹn.
Ah, yeah.
Ṣèdí. Okay, dáadé. Ah, now. Bishop ẹni àgbẹ̀ṣẹ́. Ah, ẹ̀yin ọ̀rẹ́, tí ẹnikẹ́ni bá dé, ẹni kó join èmi àti ọmọ ní room wa. Better. This way.
I'll see you guys.
All right.
Bye.
Take care. Have fun.
All right.
All right.
Oh, baby. All right.
Oya, let's go, let's go, let's go, let's go, let's go.
Sẹ́yìn kọ́ ìmọ̀ tó.
Let's go, let's go, let's go.
Ẹ take it slow ẹjọ́. Ṣẹ́rí mi, ṣẹ́rí pàwọn ọ̀rẹ́ yín wà bí mo ṣe take it slow. Ṣẹ́rí mi tẹ̀ wé, mo wà expensive ju gbogbo àwọn ọ̀rẹ́ mi yẹn lọ.
Mo tiẹ̀ ti rí lára ẹ̀ náà, pé ó yàtọ̀.
So, kí lẹ nílẹ̀?
Ṣé pẹ̀lú ìtasọ tẹ́lẹ̀?
Ẹ nà àwọn ẹ máa add mọ́.
Wọ́n fi yẹn sílẹ̀ bí mi àti ẹ̀. Kékeré máa lọ.
Mi ì fẹ́ kéèyàn máa sàmí, kéèyàn máa tàn mí jọ.
Mi ò lè sá ẹ̀, èmi ò wà láì lọ. Ní ká máa ṣe lọ.
Ṣùgbọ́n kárí.
Owó wà, everything wà.
Tó wà tó sí wàhálà.
Ehe ayé akamara ayé tó tó ayé. Ayé burú gan-an, ènìyàn máa lè nílẹ̀ yìí ó, ọmọ aráyé dájú gan. Ọ̀gbẹ́nu òkùnkùn tá fàṣẹ mọ́lẹ̀ ayé ń ṣe ní lọ́ṣẹ́ o. Wọ́n ṣe ní lọ́ṣẹ́ o. Bẹ́ẹ̀ ráyé kẹsà fún wọn. Mo ráyè Musa, mo ráyè Musa kìjokìjo, ayé ò dá o, ayé yìí mà lè. Ọmọ aráyé kò gbà. Ayé burú gan o, ènìyàn máa lè nílẹ̀ yìí o, ọmọ aráyé dájú gan. Ọ̀gbẹ́nu òkùnkùn tá fàṣẹ mọ́lẹ̀ ayé ń ṣe ní lọ́ṣẹ́ o. Bẹ́ẹ̀ ráyé kẹsà fún wọn. Bẹ́ẹ̀ bá rí wọn lóde, bẹ́ẹ̀ bá rí wọn lóde o, ẹ máa rọra ṣe fún wọn ní. Bẹ́ẹ̀ bá rí wọn lóde, ojú agúnrégé. Bẹ́ẹ̀ bá rí